Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Àwọn ló fà á tẹ́ fi máa ń rí ìdààmú díẹ̀díẹ̀, ẹ̀ ní rí ìdààmú mọ́. Mo ní kó o béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o mọ̀ mí rí mi ní kó sọ kan mí mọ́. Bó o ṣe sọ́tẹ̀ wá máa retí kó dá ẹ lóhùn. Tí ò bá dẹ̀ tètè dá ẹ lóhùn, mo máa tó sọ fún ẹ̀kan tó máa sọ fún. Mo ti sọ dariwo, mo ti sọ dẹ̀rín, mo ti bẹ̀rẹ̀ sí ṣe kíni, mo ti ń ṣẹ̀fẹ̀. Orí ọ̀fẹ́ ò ní gbẹ̀gbẹ̀ rẹ̀ kọjá. Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ṣé o ti rí mi rí? Tó bá àti hallelujah méje. Ni mo fẹ́ ṣe orí ọ̀fẹ́, ṣùgbọ́n mo fẹ́ kó wádìí nǹkan kan dáadáa. Bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ṣé wọ́n ló ń ṣe mí? Sọ pé ní ojú àlá mi lóru yìí, mo rí ẹ. Àbí ìwọ kọ́ ni mo rí ni? Àní lọ́gànjọ́ yìí ṣe mo rí ẹ. Tó o bá padà lẹ́yìn mi, Ọlọ́run ni mo máa rántí ẹ. Ẹ bá wọ ọ̀sẹ̀ tó kọjá, olùṣọ́ bẹ́ ìpè níbí yìí. Yes. O sọ fẹ́ nìyẹn ni ó ka àwọn kan sí church. Olùṣọ́ ti sọ fún wa ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. Sọ bẹ́ẹ̀. Pé mo ti gbàdúrà fún 11 years. This 12 years tó kù yìí, máa bẹ fún ẹ. Tó o bá dúró dáadáa. Tí èrò inú ẹ ò bá jọmọ́ ti Ọlọ́run. Sọ pé mi ò ní pàdánù. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé mi ò ní pàdánù.
Mi ò ní pàdánù.
Àmín.
Àmín.
Tí wọ́n tó wà lẹ́gbẹ̀ẹ́. Kọjú sẹ́yìn. Ẹ kọjú sẹ́yìn. Ta ló rí sọ? Ṣé orí mi ni? Ṣé orí mi ni? Ah, ìwọ lẹni náà tí yọ mí lẹ́nu. Látòní lọ, màá ṣẹ́gun ẹ. Àmín. Ẹni tí ò lọ́tàá kó nawọ́ sókè. Ẹni tí kò lọ́tàá kó nawọ́ sókè. Kọjú sí pẹpẹ, kọjú sí pẹpẹ, kọjú sí pẹpẹ náà. Ẹ̀hẹ́n. Ta lẹni tó mọ̀ tá ẹ̀ kó nawọ́ sókè? Alàgbàrá fẹ́ mọ́ bọ̀. Èmi máa ń láìpẹ́ òtítọ́ láyé yìí. Jọ́ta ni ọ̀tá rẹ̀. Ọ̀tá ni ọ̀tá rẹ̀. Sá kí n jẹ́ kó wà nínú ẹ̀. Mo bèrè mo ní ìta lọ. Ìwọ tó mọ̀ tá ẹ̀ náwó ẹ̀ sókè. Ó sì ti mọ̀ ẹ́ ó wà nínú ẹ̀. Ó bá sọ fún mi kí n lè bá ẹ fàdúrà ràn lọ́wọ́. Ẹ́ ó mọ̀ra ẹ̀. Ọ̀tá mi mọ̀ra ẹ̀. Ìwọ tó bá ń sọ̀tá sí mi láì nídìí tiẹ̀ bá ẹ. Sọ bẹ́ẹ̀. Hallelujah. Sọ pé nínú ìjọ yìí mi ò ní kú. Nínú ìjọ yìí ikú ò ní tọ́ sí ẹnikẹ́ni.
Nínú ìjọ yìí ikú ò ní tọ́ sí
ẹnikẹ́ni tó bá rò mí ro ikú, kó gba ikú mi kú.
Kó gba ikú mi.
Ẹnikẹ́ni tó ro ìjọ yìí ro ikú, kó gba ikú ìjọ yìí rù. Àlàáfíà
Àlàáfíà Ó wọnú ayé mi.
kí ó wọnú ayé mi wá. Ẹ̀mí gígùn àti ìtura ní kí n fi lo ìgbé ayé mi.
Ẹ̀mí gígùn àti ìtura
Àmín.
Àmín.
Ọ̀tá mi tún wà bẹ́ẹ̀ kí hallelujah ńlá kan. Má lẹ̀ má fara pamọ́ o. Tètè jẹ́ kọ́lọ́ mọ̀ ẹ́ o. Kọ́lọ́ lè ṣe ọ̀nà ẹ ní ire. Kó lè fún ẹ ní agbára kó lè máa ṣe mí síwájú sí i. Hallelujah.
Ọ̀tá mi tó wà mí ká hallelujah ńlá kan jàre. Olùjọmọ, mo dúpẹ́ mi lọ́tà lé mi. Ẹ ok. Nice one. Torí pé ó kálí ẹ bá mi ká hallelujah fún méje.
Hallelujah, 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 hallelujah,
Hallelujah. Ẹ jọ, tẹ́nìyàn bá ti mọ ọ̀tá ìdílókù. Nísìnyí tí mo bá ṣèèṣì dùbúlẹ̀ tó rí fọ́ mi, ta lè máa mú? Ìdí tí o fi bá mi sọ̀tà. Ẹ ẹ wo bí tó lọ gbà yìí. Ṣé ẹ mo fi bá ẹ sọ̀tà? Ó lè wá straight kó wá sọ. Mo dìídì lọ sílùú ìyá ìyàwó mi, mo di Dangote lọ́hùn. Ó wá sọ fún mi pé gidi kan tí ò ní mí ni. Ah, okay. Somebody say amen. Bí Ọlọ́run ti ń gbé ní ògo ẹ̀, ìrẹ́ tó ti sanwó ìkórè lọ́wọ́ sókè. Ìwọ tó ti sanwó ìkórè, má jókòó, mi ní kó jókòó. Ah, sorry. Dídé lórí ẹsẹ̀, ìyá wòlíì jókòó, yà máa lórí àtúnyẹ. Ìwọ tó ti sanwó ìkórè, náwó ẹ̀ sókè. Mi wá síbí láti ṣeré o. Tí n bá lè máa save owó màlúù láti August 29 last year dé níyìí, mo tún wá dé ẹsẹ̀ kò gbèjì owó tó yẹ kí n fi ra màlúù. Àbàbá yẹn sọ̀rọ̀ nínú pẹpẹ o, ẹ jáde kúrò ní pẹpẹ, ẹ bọ́ta, ẹ kọ́, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde báyìí, ẹ lọ dúnàdúrà owó ìkórè ní ìta lọ, ẹ ṣe ní pẹpẹ, ó ṣẹ̀ṣẹ̀. Hallelujah. Ohun tí mo fẹ́ kí ẹ̀yẹ dúró sílẹ̀, ohun tí mo fẹ́ kí ẹ mọ̀ lẹ́nìí ni wípé mistake tí ẹ ń ṣe, I will correct it today. Tó o bá lè bínú lọ, kó o bínú lọ ká tó ṣe kórè, torí kìí ṣe gbogbo àtúwà mi ìlọ́mọ àdúró ṣe kórè. Èmi máa bínú lọ ní tèmi tèmi, mi ò ní bínú lọ. Hallelujah. Now what I am saying is this: nígbà tí ìkórè ọdún tó kọjá tó end ni mo ti sọ fún yín pé ẹ bẹ̀rẹ̀ sí ṣe kí ni, ẹ máa dá owó ìkórè ọdún tó ń bọ̀ sílẹ̀. Tó bá ní kẹ́ lọ pé bó ṣe rí wá ọgọ́rin ni ẹ bó ṣe rí nìyẹn. Àwọn kan máa yan sí, a máa yan, a máa ṣèkórè. Àwọn kan máa ká gbọ́gbọ́ báyìí. A sọ pé mi ò ní ká gbọ́gbọ́ ṣèkórè. Kí ni mo ṣe ń sọ? Ó yẹ kí ẹ mọ̀ pé kì í ṣe gbogbo ìgbà lọ́bẹ̀ obìnrin dùn. Kì í ṣe gbogbo ìgbà, especially wọn tó jẹ́ pé ó yọ̀lẹ́ láti inú ìyá ẹ̀ wá, tó ò ní kan ṣe, tó ò fẹ́ kan ṣe. Lọ́sẹ̀ tó kọjá mo para bí àbí bẹ́ẹ̀ kọ́ fáwọn díẹ̀ tó wà níbí. Ẹ inú bí mi ní torí pé ẹ gbàmùrè ẹ fi ṣiṣẹ́, ẹ sì mọ̀ pé ó ti dá àkókò tí a máa ní àlejò lọ. Tí ẹ bá sì ti ń ní àwọn àlejò wọ̀nyí, ó ní nǹkan kan tí Ọlọ́run rán wọn wá ṣe fún yín, ṣùgbọ́n ṣe lẹ ò mọ̀, ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Ọdún 11 ni mo ti ń wàásù ìdíṣe ìkórè bọ̀ ní orí ìjọ yìí. Wọ́n ṣe ló yẹ kó ti yé wa. Àwọn style kẹta nínú ìjọ yìí is a very funny style. Tí kò bá bọ́ sí rushing, owó tí yóò kí ń dé. Pàtó bá bọ́ sí rushing tó kù 3 days to go, a kò rọ owó yẹn wà ní wúlò mọ́. Ẹ wo irú owó tèmi sí, ó wúlò. Mo ṣe gbogbo project tó wà níta yẹn. Ìwọ tó lọ́wọ́ sọ náà wẹ̀ sókè. Yàtọ̀ sí èyí ṣe Mother Celestia Ayára àti Sister Ngo.
Ìwọ tuntun lọ́wọ́ sí project tó wà ta yẹn, náwó ẹ̀ sókè. Owó eré àti alàgbà níyì, yes, owó òkúrè lẹ́ ń sáré ẹ̀. Ṣùgbọ́n ń ṣe mistake ẹ̀ ń ṣe every year, wọ́n ní mo fẹ́ sọ fún yín lẹ́lẹ̀ yìí. See how it will be. Àti calculate iye block tó máa tó gbogbo cathedral yẹn tán. We are talking about 1,666 and thereabout. Tí 1.5 million bá wà lẹ́wọ̀n ti kájú yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. So bí Ọlọ́run ti ń gbé náà gbọ́ ẹ̀ sọ pé a ṣe é ṣe. A ó bẹ̀rẹ̀ by the grace of God as time goes on. Mi ní sọ ọjọ́ tá a máa bẹ̀rẹ̀ kó má lọ dúró sọjọ́ yẹn kó jẹ́ ọjọ́ nǹkan ni wọ́n fẹ́ mówó tiẹ̀ wá. No. Àti gbọ́dọ̀ ní ₦10 million sí ọwọ́ wa. Èmi àti wọ́n ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ó sì máa ṣe é ṣe, sọ pé a ṣe é ṣe. That's it. Torí pé Ọlọ́run ò kì í mú wa tẹsẹ̀ bọ́dọ̀ Jọ́dánì ká má làjá, a máa làjá. Church tẹ́lẹ̀ yìí ó ṣeéṣe kó má ní ìpinnu ẹ̀ láti bẹ̀rẹ̀ wá, ṣùgbọ́n láti ṣètò tí ń gbọ́ yìí, tètè bẹ̀rẹ̀ sí ṣe kí ni fi lé Olúwa lọ́wọ́ kó má bàa sáré jù. Torí èmi ò ní sáré jù, mi ní sáré kọjá ọ́fíìsì nígbà tó owó tèmi máa gbé. Ìdílé kọ̀ọ̀kan ló máa san ₦1 million. Amen. Ìgbẹ́kẹ̀lé kò ní sọ ni sọ ẹ̀hẹ́n. Gbọ́ Alimi kò ní sọ ni sọ̀rọ̀ sókè ìgbọ́ lórúkọ Jésù èmi máa san. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Mo ń fún yín ní faith, mo lè ń kọ́ yín lórí òkè yìí bẹ́ẹ̀ ṣe máa ní lọ́wọ́ tẹ máa jèrè tilẹ̀. Ìwọ tó bá ń fà sẹ́yìn lórúkọ Jésù. Bọ̀dún bá ti dé o, èmi àmọ́wọ́ ìkórè mi wá. Ìrẹ́ lórísun ìyè tí ń fúnni láàyò. Hey, orísun ìyè tí ń fúnni láàyò. Lórúkọ Jésù, wàá rówó ìkórè sọ. Ẹ jọ̀ọ́, treasurer ìkórè àti secretary, ẹ jẹ́ kí n mọ ibi tí ẹ ṣe ìrìnàjò yẹn dé. Please come forward, mommy.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.
Oore ọ̀fẹ́ àti àánú rẹ̀. Dúpẹ́ fún Ọlọ́run fún ìdásí àti ẹ̀mí ẹjẹ́ àjókòó. Ẹjókòó ẹ̀ màmá mi àdúgbò alákòókò mi ní ju 25 minutes lọ. Ọlọ́run ẹ̀bẹ̀ mi yóò wà pẹ̀lú wa. Mo kí bàbá mi ní Olúwa, ìkọ̀lùjọ Ọlọ́run, àyànfẹ́ Ọlọ́run, ẹni mímọ́ Ọlọ́run, àlùfáà Ọlọ́run, ẹni tí gbogbo ìdílé wọn jẹ́ kìkì àlùfáà. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Nítorí nígbà tí mo délùú wọn, mo wo látòkè délẹ̀ kí ìdílé kan kí gbogbo wọn jẹ́ àlùfáà. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Èèyàn kan ló máa ń sábà múlò láàárín fámìlì, àmọ́ ìdílé bàbá wa Akínkùlùgbé, láti orí tí dèdè ó kéré jù, àlùfáà ní gbogbo wọn. Bàbá, ìpè àlùfáà náà tí Ọlọ́run jẹ́ fi yín sí tí ẹ sì ń tẹ̀lé, àtẹ̀yìn àtàwọn àbúrò yín tó kù, lórúkọ Jésù, ìpè náà a máa yọrí sí rere. Bàbá mi, ẹ̀mí mímọ́ Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Àánú Ọlọ́run a máa bá yín gbé. Ìpè yín ó là àgbáyé já lórúkọ Jésù, ìpè náà ò ní dúró. Máa tún fẹ́ kan kí gbogbo ìjọ yìí fún ìdúró, fún ìnáwó ìnára, fún tọ́tẹ̀lé wá sójà yìí láti wá ṣe ẹ̀yìn bàbá yín. At least mo lè recommend tó wà lẹ́nu ọ̀nà yẹn àti chairman mi. Hallelujah. Àtàwọn màmá mi kan, àwọn kan ní mo mọ̀. Mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bí wọ́n ṣe tì wọ́n lẹ́yìn láti wá ṣayẹyẹ fún bàbá lórúkọ Jésù, gbogbo wa náà máa gbẹ̀yìn arúgbó wa. Àmì gbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Hallelujah. Wọ́n máa ní máa wàásù lé ní bàbá, ọ̀rọ̀ Ọlọ́run lágbára. For the past 7 days, hospital ni mo wà. Nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ mọ bó ṣe ń ṣọlá. Bàbá yín, ikọ̀ ìjọ Ọlọ́run ló wá bá mi lórí bẹ́ẹ̀dì lóru, torí tí bá ti wà dáhùn bẹ́ẹ̀, fọ́tò wọn ni máa ń gbé sáyà. A ní Ọlọ́run gbẹ́kẹ̀, ìwọ ló ní kí n máa ṣiṣẹ́ ìgbọ́ o. Mo fẹ́ lọ sí ojú Olúwa ń Mi tí ẹ fún mi lè fi ẹsẹ̀ ìdú ẹsẹ̀ tí mo fi dúró pé mo lè fi dúró. Àwọn ọmọ mi kan ní, "Daddy, don't go." Mo ní bàbá mi ti wá mí sí mi, I have to be there. Àdúrà mi sí Ọlọ́run ni pé ìpè bàbá yẹn tó ń fọhùn lórúkọ Jésù, ìpè náà á máa fọhùn síbẹ̀ sí. Hallelujah. Lẹ́yìn ọ̀rọ̀ wà mọ́ kò sí àyè. Bàbá sọ nǹkan kan lẹ́ẹ̀kan ìpè pẹpẹ. Púpọ̀ àwọn ọmọ ìjọba láti rí pẹpẹ fín, a ò lè ká sí. Níbi tí agbára Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run sì wà ní agbára ń bẹ bíi tàtijọ́, àwa la ò sí bàbá bíi tàtijọ́. Àkọlé tèmi, ìbẹ̀rù Olúwa. Ẹni tí ò bá níbẹ̀rù Ọlọ́run sí àwọn aláìgbọràn, nítorí pé ẹ̀kọ́ kìíní àti ẹ̀kọ́ kejì. Hallelujah. Bí wọ́n bá gbàgbọ́ tó sì gbọ́rọ̀, yóò rí iye ìjọ mímọ́. Púpọ̀ wa àgbà tá máa wọ ìjọ mímọ́, olórin tán kọ fún wa, àmọ́ ń gbò ti gba àmúre one cross, ó ti di ọ̀gá olùṣọ́ àgùntàn. Ọdún 7 bàbá tàbí wá pè mí gẹ́gẹ́ bí iṣẹ́ tá a fẹ́ ṣiṣẹ́ náà. I'm a national table tennis player. Máa ń travel all over the world ní table tennis. Mo mọ̀ ọ́ pa, mo lè kọ́yàn, mo ní certificate ẹ̀ lọ́wọ́. Ọlọ́run ààrẹ sì ní London ní bàbá àti come back home àti wá ṣiṣẹ́ àgbélébùú. Ọdún 7 mo fi dúró ti pẹpẹ ní Ìdúmọ̀tà. Ibẹ̀ lÓlúwa ti fi mí sí ẹ̀yìn sí pẹpẹ Ọlọ́run. Nítorí tó o bá níbẹ̀rù Ọlọ́run, tí wọ́n bá ṣí agbára pẹpẹ wọn, ẹ̀rù á bà ẹ́. Àmọ́ kàn máa ń ṣe bó ṣe wù wá. Agbára wà ńbẹ̀ o, ògo dẹ̀ wà ńbẹ̀, ìmísí dẹ̀ wà ńbẹ̀. Bó bá ṣe ṣe pẹ̀lú Ọlọ́run ẹni, the more you keep it holy, the more Ọlọ́run máa tún ẹ ṣe. Hallelujah. Ẹ̀lọ́ Ọlọ́run ṣe ìlú bàbá ni mo wà òde ayé, small village ni, but Ọlọ́run ṣe nǹkan ara, ó ṣe nǹkan ara fún mi nínú ìjọ yẹn. Wọ́n ní mi lè lóṣù 6. This is my third year, sir. Nítorí agbára Ọlọ́run jọba lọ. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára bí kò ṣe oore ọ̀fẹ́. Ẹ bá mi lọ wo ẹgbọ́n Bíbélì ká Second Corinthians 7:14, torí púpọ̀ nu wa náà fi ọjọ́ mímọ́ náà fi ń bú wa lẹ́nu. Second Corinthians 7:14.
Bí àwọn ènìyàn mi tí à ń pè orúkọ mi mọ́
Bí àwọn èèyàn mi tí à ń pe orúkọ mi mọ́ bá rẹra wọn sílẹ̀, bí wọ́n bá gbàdúrà, tó bá wá ojú mi,
bá rẹ ara wọn sílẹ̀, tí wọ́n bá sì gbàdúrà, tí wọ́n bá sì wá ojú mi, tí wọ́n bá sì yí padà kúrò nínú ọ̀nà búburú wọn.
Hallelujah. Ọ̀nà búburú tí wọ́n wá ń tọ̀ ń sìn ní ò jẹ́ kí àdúrà gbà wọ́n. Tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́, tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́, lórí òkè
Òun pẹ̀tẹ́lẹ̀, ojú mi wò kẹ́yìn lókè ọ̀run.
Nítorí pé a ti jẹ́ aláìgbọràn ọmọ, disobedient child. Ìwọ tó ń porúkọ ìjọ mímọ́ mọ́, ẹlòmíì wọn mọ̀ báládùá ẹlẹ́pẹ̀ ni nǹkan ò lè ṣẹlẹ̀ báyìí, àgbọ̀ máa fi olú máa fi ṣẹlẹ̀ sí àwọn ìmọ́lẹ̀ kan, máa fi bá tiẹ̀ jẹ́. Ìmọ́lẹ̀ kan tó lè fi gbàdúrà sí Ọlọ́run ẹ̀ ló fi bá tiẹ̀ jẹ́. Aṣọ ìyá, aṣọ ògo wa ni wọ́n ti mọ̀ mọ́ wa. Aṣọ ìmísí ní aṣọ agbára, kì í ṣe fashion. Àmúrẹ́ wa tá à ń lò, kí là ń lò fún? Àmọ́ púpọ̀ ní wa, a ò tọ́jú iṣẹ́ Ọlọ́run ní Ọlọ́run. Gbogbo ibi ló wà ń sìn. Tó o bá ti forí balẹ̀ ẹ̀sìn, nínú ẹ̀sìn lágbára nìbí sí lògbó wà, lọ́pẹ́ wà nínú ẹ̀sìn, ìgbéga wà, ní ayọ̀ wà. Àwọn mélòó la ń ṣe ẹ̀sìn láàárọ̀? Jíjí tí mo jí o bàbá, mo wá fọpẹ́ fún wọn, mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́. Èmi tí mo sọ lẹ́nu mi lérò pé mo lè wàásù dípò pé máa débi lẹ́nu. For good 7 days mo fi wà down. Ọgbẹ́ lọ sọ tuntun, wọ́n ní dájú àwọn èlò fún lábẹ́rẹ́ tó lábẹ́rẹ́ ìlú ara yín ní ìdẹ̀lò kí gbé sára omi lọ́kàn fún mi ní iṣẹ́ àwọn ọmọ mi nígbà bá jẹun kí n máa sùn torí atẹ́gùn rẹ̀ yẹn èlò nígbà tí mo lọ́rọ́ sí bàtà mi láyà, because the face ó face express báyìí. Hallelujah. Nítorí pé a ò sin Ọlọ́run mọ́, aago forí balẹ̀, àmì ìbéèrè là ń lu aago forí, àyàfi tí ìbá sí lé nìkan.
Láàárọ̀, àwọn tó máa ọmọlẹ́kà tó máa bẹ́ láàárọ̀ ọ̀tọ̀, aago 9 ọ̀tọ̀, aago 12 ọ̀tọ̀, aago 3 ọ̀tọ̀, aago 6 ọ̀tọ̀. Àwa ń sáré káàkiri. Iṣẹ́ kọ́ lówó Celestial o. Ìsìn ẹ, ìwà ẹ, bó bá dára 902, tó bá dára níwájú Ọlọ́run ni. Àwọn mọ̀lẹ́kà tó máa bẹ́ ṣiṣẹ́ gan, ìwọ gan inú àwọn máa dùn torí pé ó fẹ́ lọ sin Ọlọ́run. Àwa fi olùṣọ́ àgùntàn lẹ̀ came not last year, bàbá mi nìkan mo bá ń bíbá àti bàbá tó jọ ń ṣiṣẹ́, the church was empty. Ẹ̀sìn ni ìjọ mímọ́. Bó o bá ti sìn, o ò lè rógòlò. Bó o bá ti sìn, ojú kan ló máa wà. Bó o bá ti sìn, àwọn kan wà fashion ni wọ́n. Ìjọ mímọ́ ló máa rí nú ẹ, ló máa rí brand ẹ. Aṣọ mélòó mo kó síbẹ̀? Àwọn àánú Ọlọ́run ṣògo lórí ìdájọ́. Bó ṣe jẹ́ òde ayé tó, no shepherd kà sọ pé olùṣọ́ bàbá gbẹ́kẹ̀lé máa ń pè mí olùṣọ́ à gbẹ́kẹ̀lé kó tó mú wa, ó kojú ẹ̀. Nítorí pé ibi tí máa wà lólúwa máa bá mi, ibẹ̀ lẹ máa bá mi. Olùṣọ́ àgùntàn tó lọ sóko, pẹpẹ ló kó wá. Pẹpẹ níṣẹ́ wa tí wọ́n bá dàbí jù, wọ́n ló pẹpẹ kó lọ gbàdúrà. For good 2 weeks ní ṣàṣẹlẹ̀. Àmọ́ ohun tó bá ṣe tọ́jú Ọlọ́run sí, tọ́jú ilé Olúwa sí, tọ́jú olùṣọ́ àgùntàn sí. Tẹ́lẹ̀ ilẹ̀ máa ń tọ́jú wa náà, àwọn àti ìbẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ lẹ́ti pẹ̀jù làánà bẹ Ọlọ́run àwọn ọmọ tó jọ tó fún wa. Àwọn olùṣọ́ àgùntàn sí down there. Ẹni tó ń gbàdúrà fún ẹ, when you are nothing, Ọlọ́run á gbé ẹja, ó sọ ẹja, ó sọ ẹja alábùkún fún ìyẹn olùṣọ́ àgùntàn ló wá rí fún. Ìyẹn kó àwọn ọjọ́ ṣe lọ́lẹ́ nítorí pé wọ́n kọjú sí olùṣọ́ àgùntàn, wọ́n bá olùṣọ́ àgùntàn dúró. Ìwọ tó bá ti bá olùṣọ́ àgùntàn dúró pé kí ló fẹ́ ṣe, ha! Ó lè má ṣe fún ìṣojú àwọn tó bá wọ pẹpẹ àwọn àti Ọlọ́run wọn. Ó wà lókè, wàá dàbí pépà ní the thinking of eyes. Ìgbọràn obedient. Ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run. Máa ń dúpẹ́ tí bá dórí ìjọ pé àánú Ọlọ́run, orí Ọlọ́run, ìgbéga ìtẹ̀síwájú ń bá yín. Àánú Ọlọ́run sì wà pẹ̀lú yín, àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Wọ́n ti gbàdúrà lẹ́ẹ̀kan, wòlíì Ọlọ́run ni wọ́n tó jẹ́ kọ́. Àánú Ọlọ́run, ìmísí Ọlọ́run dẹ̀ ń bá wọn gbé. Àwa máa rí ẹ̀ka ká bá bàbá gbẹ́kẹ̀ ṣiṣẹ́. Wọ́n ti ní kọ́nà left ní àwọn ní olùṣọ́ àwọn olè bá yín gbé sílùú yìí. Tó pẹ́ yín ti rìn káàkiri. Thank God today. Nígbà tó ń rí mi tó máa, ẹ máa yàtọ̀ fẹ́ ṣe kúrò lẹ́kọ̀ọ́. Ẹni ṣe pé Èkó tẹ̀yìn wà, mo ti lo 3 years báyìí sìn. Kí nǹkan tẹ mú bọ̀? A ó béèrè lọ́wọ́ èmi àti ẹ, ìrìn àjò ìjọ mímọ́, báwo ló ṣe rìn? Kí ló ṣe jẹ́ ìjọ mímọ́? Pàápàá nínú ìjọ tó wà, kí ni contribution yẹn yẹn? Wọ́n sọ lẹ́ẹ̀kan. Ṣé òun gbàdúrà kó lọ síwájú àbí kó wà lójú kan? Ṣé òun gbàdúrà kó túká ní àbí tó ń kójọ? Ẹ ṣiṣẹ́ pẹ̀lú olùṣọ́ àgùntàn yín. Ẹ fọwọ́sowọ́ pẹ̀lú wọn. Ẹ jẹ́ kí àdúrà wọn kó lè gbà lórí yín. Ẹ jẹ́ kí wàhálà wọn kó má jà sásán. Ẹ jẹ́ kí ìrìn àjò wọn kí wọ́n máa dùn pé yes, the church I'm worshiping, my members are good members. Wọ́n lè fọwọ́sowọ́ pé nǹkan báyìí ló ń ṣe. Àdúrà mi sí Ọlọ́run pé ìkórè tí ẹ fẹ́ ṣe lórúkọ Jésù, bí ẹ tiẹ̀ tí ní àánú Ọlọ́run, ẹ orúkọ mi, ojú Olúwa ń wò ọ́. Ó wù èmi àti ẹ, Proverbs 15:3. Ohun tó bá ṣe ní Ọlọ́run, Ọlọ́run máa fi san ẹ́ lẹ́san. Ohun tó bá gbìn ló máa ká. Gbìn rere, igi búburú kò lè so èso rere o. Bẹ́ẹ̀ ni igi rere kò lè so èso búburú. Tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́. Tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́. Lórí òkè
Olùpẹ̀tẹ̀lẹ̀, ojú mi wò Sẹ́yìn lókè
ṣẹ́. Ẹ bá lọ wo Second Thessalonica 3:6 to 7. Second Thessalonica, ẹ jọ̀ọ́. Second, mi kàn fẹ́ fi ṣí wa létí ni. Second Thessalonica. Ó wà lẹ́yìn. Second Thessalonica. Thessalonica 3:6 to 7.
Àwa ti pàṣẹ fún yín, ará, ní orúkọ Jésù Kristi Olúwa wa, kí ẹ̀yin kí ó yẹra kúrò lọ́dọ̀ olúkúlùkù tí ń rìn ségesège.
Ará. Ẹ máa gbọ́ o, ẹ tẹ́sílẹ̀ o. Tí ẹ bá rẹni tó rìn ségesège láàrin ibi ìwé òfin, ó lè kó bá yín. Ohun tó máa ń pa àwọn Celestial, ọ̀rẹ́ mi máa yìn, ó lówó lọ́wọ́. Tí ìrìn ò jẹ́ kó sùn wọn níwájú Ọlọ́run, tó ń takò olùṣọ́ àgùntàn lẹ́yìn, pé kí lòṣọ́ ń sọ ẹ wá.
Ẹ má jagun kan ti wọn, because púpọ̀ àwọn ọmọ ìjọ àfọwọ́fà ni ogun yẹn jẹ́ ìṣòro ṣẹ́. Ẹ tẹ̀síwájú mà.
Tí kì í ṣe gẹ́gẹ́ bí ìlànà tí wọ́n ti gbà lọ́wọ́
Ní ohun tí Ọlọ́run bàbá wa ti fi lé yín lọ́wọ́ gẹ́gẹ́ bí ìlànà. Olùṣọ́ àgùntàn tó mọ̀ ìlànà yẹn tó gbójú hàn ní wọn. Ìlànà tó bá sọ fún yín ní pé kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ ṣe. Ohun tó bá ní kẹ́ mú wá ní kẹ́ mú wá. Ohun tó bá sọ fún yín ní kẹ́ ẹ sọ ni. Because púpọ̀ nu wa, ìrìn tó wù wọ́n là ń rìn, tó wù wọ́n là ń ṣe. Kò sí bẹ̀rù, kò sí tẹríba mọ́. Tí bẹ̀rù Ọlọ́run bá wà lára ẹ, wọ́n sọ lẹ́ẹ̀kan pé wàá fẹ́ wọ bàtà. Sẹlẹ́sà báyìí, ó ò tó bẹ́ẹ̀. A máa fọ́ halẹ̀ báyìí. Ó wọ bàtà wọnú church. Agbára ń bẹ bí tàtijọ́. Nítorí pé ìfẹ́ Ọlọ́run kọ́ là ń ṣe, ìfẹ́ ara wa là ń ṣe. Òfin kọkànlá tó fẹ́ mọ̀. Ẹ tẹ̀síwájú máa.
Nítorí ẹ̀yin tìkára yín mọ bí ó ti yẹ kí ẹ̀yin náà fara wé wa.
Ẹ mọ bí olùṣọ́ àgùntàn ní ìrìn tó ń rìn, wọ́n ṣe ń ṣe ipò wọn àti ìrìn àjò wọn yẹ kẹ́ máa wò. Nítorí pé ìrìn àjò aṣíwájú, bí ọmọ ẹ̀yìn bá ṣe ń rìn pẹ̀lú aṣíwájú ló mọ̀ pé nǹkan báyìí kò dáa, nǹkan báyìí kò dáa, nǹkan báyìí kò dáa, olùṣọ́ òun fẹ́ nǹkan báyìí. Àmọ́ nǹkan tó olùṣọ́ òfẹ́ yẹn, òun lẹ́yìn kan máa dúró lẹ́yìn lẹ́ máa máa ṣe. Hallelujah. Ẹ yí padà gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ènìyàn. Be a good obedient of your father and of the church. A máa ń kọ́ni pé ìwà rere mo tọrọ fún yín. Orin kọ́ o. Orin kọ́ o. Ìbànújẹ́ orin ni o. Ẹ̀yin wòlíì mi gbogbo, ẹ kó ìwà ìlara kúrò, kẹ́ lè súnmọ́ Ọlọ́run. Nígbà tó ń dìtẹ̀ náà, wọ́n bàbá Ọ̀ṣọ́fà ló kó wọn lọ sókun. Wèrè ló kọrin yẹn ló létí òkun fún bàbá Ọ̀ṣọ́fà. Ìwà rere, wèrè ló kọ́. Ẹ kó ìwà ìlara kúrò, kẹ́ lè súnmọ́ Ọlọ́run. Nígbà pé bí ẹnìkan bá ń ṣe nǹkan tó dánú church, ẹ máa ń mú ẹ máa gbọ́n ni. Bẹ́ẹ̀ nìkan bá fẹ́ ṣe nǹkan tó dánú, ṣọ́ọ̀lù kárí ni, ṣóòrùn nìkan ni. Ó ń ṣe tiẹ̀ ló fi ń yan Ọlọ́run lógo. Ó ń ṣe tiẹ̀ nínú Ọlọ́run fi ń dùn. Ó ń ṣe tiẹ̀ lọ́lọ́run fi ń dá sí. Kí ni wọ́n ṣe? Ẹ jẹ́wọ́ kó onú àpọ̀n, kẹ́ gbomi lákaná. Ìkórè kú ọ̀sẹ̀ kan lẹ́yìn, ẹ máa béèrè lọ́wọ́ Ọlọ́run. Last year, mo tó bàbá mi Ọlọ́run surprise mi Ọlọ́run lórí. Just 3 days to harvest. A jọ ṣe ẹ̀sìn bẹ̀rẹ̀ oṣù ni. Wọ́n wá sí lọ́dún kan bíi 3 o'clock, mo dẹ̀ sùn síwájú church. Ẹ̀mí yẹn kankan lọ sínú cave tí bàbá gbẹ́kẹ̀ wá ní. Mo ní Ọlọ́run gbẹ́kẹ̀. Wọ́n ní bó ṣe mú wọn láti 2 years nìkan ìlú wa. Mo fẹ́ kó dábìrà bó ṣe dábìrà yìí. Ẹni tó máa ṣàánú mi, tí máa fi kún gbogbo ìjọ yìí, tí máa fi rẹ́ ọ̀tún àti òsì. Kí aago 12 ọ̀sán kó tó lọ Ọlọ́run yìí. Gbẹ́gbẹ́ lóòótọ́ ìpè wà lórí mi. Mo tó kó omi díẹ̀ bá kán lé mi lórí lólóhùn. Jẹ́ kí àwọn fún exactly 12 o'clock, 500,000 wọnú àkáǹtì. Ògo ni fọ́nà lókè ọ̀run. Bàbá mi pé bàbá ìjọ ìpẹ́ ní kankan. Mo kàn lọ sọ́jà fúnra ara mi ni. Mo lọ pé bíríkìlà. Mo ra sìmẹ́ǹtì 10. Ọ̀tún àtòsì, ẹ máa rẹ, ẹ máa kúnú church nígbà tí bàbá ìdúmọ̀tà dé tó rí báyìí. Ó wò báyìí. Kò lè bí mi pé olùṣọ́ kò ti rówó. 2 days to the harvest. Ọlọ́run tó mímọ́, Ọlọ́run ọdún ara ní. Bó bá fi ọkàn sí Ọlọ́run fẹ́ ṣe kínní fún ẹ, ó máa rán aláàánú ibi tó ti ẹ̀ fọkàn oore sí, níbi tó ti ẹ̀ gbìn sí. Àwọn ọmọ tó ń tẹ̀lé bàbá gbẹ́kẹ̀lé olóhùn náà pè mí pé olùṣọ́ ọjọ́ òní kò lè ní Sunday máa nì. Kílẹ̀ nílẹ̀ ní àti ẹni kọ̀ọ̀kan lẹ̀ ọ̀hún ní church kó wà bó ṣe wà. Nígbà fídíò lóru yẹn, wọ́n ní kí ló ṣe mí tó wá fẹ́ fi rànjọ́ Ọlọ́run lọ́wọ́. More than 400,000 mo fún wọn bàbá. Mo kunu church láti inú síta. Ìdajì lọ́tún èmi ni mo rẹ. Mo tún 400,000 ẹ fi kó màálù yìí. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Nígbà táwọn ọjọ́ dé láàárọ̀ pé olùṣọ́, èmi kọ́ lolùṣọ́, Jésù lolùṣọ́, òṣìṣẹ́ Olúwa ni mí, ìránṣẹ́ lábẹ́ ìránṣẹ́. Ṣiṣẹ́ fọ́lọ́run kí ògo ẹ kó lè di mímọ̀. Ṣiṣẹ́ fọ́lọ́run kí àánú Ọlọ́run kó lè wá ẹ rí. Ṣiṣẹ́ fún Ọlọ́run kí ìgbéga lè dé bá ẹ. After 2 years 8 months, mo ṣe gba lẹ́tà mi sà. After 2 years and 8 months, mo tẹ̀lé ọkọ̀ gbé mi lọ́nà torí wàhálà ìlú yìí ti pọ̀jù sà. Mo ní Ọlọ́run gbé mi. Wọ́n wá sọ lọ́sùn pé bàbá gbẹ́kẹ̀ sọ pé ẹ gbọ́dọ̀ gbé o, ẹrú sẹ́wọ́n ló gbé mi sà. Ẹ fún lẹ́tà, èmi mo gbé wá síbẹ̀. Wọ́n ṣe wà fún another 2 years. Mo ń sunkún bá ẹgbẹ́ mi.
I know what I'm facing there. Nítorí pé bí Ọlọ́run bá rú ẹ lágbára láàrin àkókò ayé, Ọlọ́run rán wa lọ. Àmọ́ ìpè Ọlọ́run àti agbára Ọlọ́run, tó bá ṣe fẹ́ Ọlọ́run, a máa ṣe ìfẹ́ tí bàbá, máa ṣe ìfẹ́ tí ọmọ, kò tí mú kí ìdánwò pọ̀. Ìdánwò máa wà lójú ọ̀nà wa. Ṣé wọ́n ní Ọlọ́run? Ṣé ìgbàgbọ́ ẹ wà pẹ̀lú Ọlọ́run bí? Ṣé Ọlọ́run tó ń sìn tó mú ẹ rí? Ọmọ mi, Olúwa, mo fẹ́ kí o dá mi mọ̀. Ọlọ́run dá mi mọ̀. Èèyàn lè dá ẹ mọ̀ kó tún dá ẹ lẹ́bi. Olúwa dá mi mọ̀. Bí Ọlọ́run bá dá ẹ mọ̀, bó bá dá ohun ẹ mọ̀, Ọlọ́run á díjà àwọn áńgẹ́lì aláàánú sí ẹ. Ọ̀sẹ̀ kan ló kù tá a máa fi ṣe ìkórè. Áńgẹ́lì aláàánú níbi tí ẹ̀ tiẹ̀ ti rérò àánú, níbi tí ẹ̀ tiẹ̀ kanlẹ̀kùn sí, níbi tí àánú ti ṣọ̀wọ́n. Ẹ̀mí ìpè Ọlọ́run ọ̀ṣọ́fà lórí ìjọ ojú Olúwa ń wù ẹ̀ rán sí àwọn ọmọ rẹ̀. Ojú òní tì yín, àwọn Ọlọ́run àwọn ayé rí. Bàbá yẹn gbàdúrà lẹ́ẹ̀kan, ó láṣìírí pẹpẹ kì í tú. Bẹ́ẹ̀ ni ní àárọ̀, ọ̀sán àti àṣálẹ́ máa ń bò ní àṣírí yóò bẹ̀rẹ̀ sí bò. Ẹ̀rí jẹ, ẹ̀rí mu, ẹ̀rí náà, ẹ̀rí lò, ẹ̀rí dààmú. Ẹ̀kọ́ àkọ́kọ́ yẹn máa mẹ́sàn. Ẹ̀kọ́ àkọ́kọ́ yẹn, ẹ bá mi lọ́wọ́ 27 rẹ̀. Ẹ̀hẹ́, bá mi wọ 7.
Nítorí ètè àlàáfíà ká má pa ìmọ̀ mọ́.
Ká dáadáa, má sì ní kàkà dáadáa.
Nítorí ètè àlàáfíà.
Ètè àlàáfíà, ètè àlùfáà.
Àlàáfíà.
Àlùfáà, ètè àlàáfíà, ètè àlùfáà.
Ká má pa ìmọ̀ mọ́.
Kì í pa ìmọ̀ mọ́.
Kí wọn kí ó sì máa wá òkun ní ẹnu rẹ̀. Nítorí ìránṣẹ́ Olúwa àwọn ọmọ ogun ni òun ń ṣe.
Nítorí pé ẹ̀hún kan tí bàbá ti sọ fúnlẹ̀ ẹ̀hún ètè wọn ẹ wọ́n fi ń sọ ọ̀rọ̀ àlàáfíà fún yín, nítorí Ọlọ́run ló ti pè wọ́n sáàrin yín láti jẹ́ kí àlàáfíà, kí ọ̀rọ̀ wọn kó ṣe kí ni kó máa yé yín. Bí ọ̀rọ̀ wọn ò bá yé yín, ẹ̀ lè jókòó sáàrin wọn. Àmọ́ ọ̀rọ̀ tó ń sọ nínú yín ní ìrìn àjò yín, ó yé yín lẹ ṣe jókòó ẹ tẹ̀ ẹ́.
Ṣùgbọ́n ẹ̀yin ti yapa kúrò ní ọ̀nà náà.
Ṣùgbọ́n Ó ti tán, ó nìyẹn. Ó ń tọ́ wá sọ fún ẹlòmíràn pé ẹ má tó olùṣọ́ ẹ lóhùn tí ẹ ló ń ṣe. Tó bá ti yapa kúrò ní ọ̀nà òtítọ́ tí mo là sílẹ̀, wọ̀nà iye yìí tí mo pè yín sí. Ẹgbẹ́ agbélébùú, ẹgbẹ́ agbélébùú, ẹ̀tàn mọ́lẹ̀ sínú ọkọ̀. Ó sáyé, hallelujah. Òun nìyẹn, tẹ́ bá ti ṣèfẹ́ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run ní kókó. Ebi máa dé, àmọ́ tó bá ṣèfẹ́ Ọlọ́run nínú iṣẹ́ ìlú mọ́ máa yọ̀, nínú iṣẹ́ ìlàdúrà mọ́. Bàbá mi ní ìjọ lórí ayé o, àwẹ̀ àtàdúrà ló mú mi sanra o. Mo bá gbàdúrà débi kan àtàwẹ̀, kàkà kó mọ́ máa rù, mọ́ máa sanra sí ni. Torí àdúrà yẹn á ṣe kí ni, á ti manifest nínú agbára nínú ayé ẹ̀. Àdúrà yẹn ló máa ṣe kókó. Wọ́n tiẹ̀ sọ sà, wọ́n náà wọ́n mọ ẹgbẹ́ tí mo ṣe mọ́ lẹ́gbẹ́ Jésù ní sà. Nítorí pé mi ò lẹ́gbẹ́, mi ìdẹ̀ ṣẹgbẹ́ awo, mi ìdẹ̀ ṣẹgbẹ́ òkùnkùn, Bíbélì mo gbé dábì, mi ìdẹ̀ sí júrí, mi ìdẹ̀ ṣẹgbẹ́ awo, mi ìdẹ̀ ṣe kóòtù. Àmọ́ ìpè Ọlọ́run tí Ọ̀ṣọ́fà ó ń bá mi ṣiṣẹ́, nítorí pé mo dúró lórí ìpìlẹ̀ tí Ọlọ́run tí àwọn ọ̀gá mi tán fi mí lé, mi ìyà kúrò níbẹ̀. Ìyẹn ni mo ṣe ń rin ọ̀nà yẹn, ìyẹn làánú Ọlọ́run ṣe ń wá mi rí, ìyẹn ni ìmọ́lẹ̀ yẹn ṣe ń tàn. Ẹ dúró lójú ọ̀nà gbáà ní Jeremiah 16:16, ẹ má kà ó ní ẹ béèrè, ẹ ó rí ìsinmi fún ọkàn yín. Bí ìjọ bí wọ́n ṣe wà ní ìpìlẹ̀, ìpìlẹ̀ ẹ̀ ṣe ṣe kí ni, ó yìí ń wà bẹ́ẹ̀. Àwa ní ká mọ nǹkan tá a gbà, àwa ní ká mọ ìrìn àjò ní ìjọ mímọ́, àwa ní ká mọ iṣẹ́ wa, àwa ní ká mọ òye wa, àwa ní ká mọ nǹkan tá à ń fẹ́. Ẹ̀kọ́ kejì, 26 to 29, ẹ̀kọ́ kejì kákan mẹ́nu bà díẹ̀.
Ohun ẹni tí ó mi ayé nígbà náà. Ṣùgbọ́n nísinsìnyí ó ti ṣe ìlérí wípé lẹ́ẹ̀kan sí èmi yóò fi ìkì ayé nìkan, ṣùgbọ́n
Nísinsìnyí ó ṣe ìlérí wípé Hallelujah. Ọlọ́run kan ló ní bínú sí wa. Tẹ́ bá ka ẹ̀kọ́ ẹ̀ dáadáa, ẹ mọ̀ ìpè Ọlọ́run bínú. Tó pé ẹni tí Ọlọ́run bá bínú sí, wọ́n sọ ojú kan lọ́wọ́ àbí adágún. Ọmọ tí ẹni kà méèyàn tó ó fẹ́ ríyàn padà bá rìn. Nítorí pé ìbínú Ọlọ́run, Ọlọ́run fi ìbínú ẹ̀ ṣe é o. Tó bá máa já ẹwọ́ kan tó ṣe fún Amẹ́ríkà, gbogbo àwọn tó ń deport nígbà tí ìbí Ọlọ́run máa ṣe tó máa dé sí wọn. Nínú 54 country, more than 16 country lómi ṣe kí ni, omi gbé wọn lọ.
Wọ́n tún ṣe meeting America, ó ní this is mansion America, where God mansion. Within 24 hours, iná sọ̀kalẹ̀. Ihun tí ò ṣẹlẹ̀ ní àgbáyé rí. Hallelujah. Wọn ò mọ ibi tí iná ti ṣẹlẹ̀. Hallelujah, ó ṣe ìyá mi. Wọn ò mọ ibi tí iná ti ṣẹlẹ̀. Iná jó gbogbo wọn, ó wá dá church bàbá mi àti mosque sí. Ó jó ilé, ó jó hospital, ó jó plane, ó jó airport, ó wá dá church àti mosque sí. Ó wá ní kò sọ Ọlọ́run. Ìbẹ̀rù Olúwa, ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, ẹ kíyèsára, Jésù Olúwa.
Àmín.
Jésù Jésù dáyé mi. Ṣùgbọ́n Jésù dáyé ti wá. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ọ̀lá sílẹ̀. Ṣùgbọ́n Jésù kò jẹ́ ká jẹ́ mi, kò jẹ́ ká jẹ́ mi o. Nítorí paparazzi wọn ṣe ń Ọdún sọ pé èmi mi á tóbi lẹ́yìn ọ̀pẹ̀. Jésù pẹ̀lú Áfíríkà, Jésù pẹ̀lú àwọn ọmọ Jésù. Jésù lóko ìlú sábàbà. Ìpìlẹ̀ kọ́mínà ṣẹ̀ṣẹ̀ ń ṣe àwọn Jésù ti máa lò. Nígbà tó ní ìgbà ní ìlú ọgbẹ́ ìgbẹ́ ìṣòkè. Ìgbà tó ní ìgbẹ́ ìgbẹ́. Ó sọ pé lágbára ní kò tó jẹ́. Ohun tí mo lè sọ sẹ́ni wípé Olúwa sọ mí. Ohun tí mo lè sọ sẹ́ni wípé Olúwa sọ mí. Ó lé ní ayọ̀, ó sì mú. Olúwa yìí sọ. Olórí ayọ̀, ó sì mú. Bàbá wa, bàbá wa, bàbá àwọn tí kò láti sìn àwọn náà. Bàbá tó bàbá tó. Ó máa ń kó ayé ayé tó. Bàbá wa, àmì mímọ́ Ẹ jẹ́ ká fọpẹ́ fún Ṣùgbọ́n wá nínú ìmọ̀lẹ̀ ènìyàn kò rí. Lórí Ògo ni fún Ọmọ. Ògo ni fún Olúwa Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ẹ jọ̀ọ́, gbogbo ìjọ yìí, bí olùṣọ́ ṣe ń jó láàrin yín yẹn, á mú mi lọ sínú ìran. Mo fẹ́ bẹ̀ yín ní ọjọ́ ìkórè, aṣọ tí olùṣọ́ máa fi súre fún yín, gbogbo ìjọ yìí kó rà, kò bá ìjọ darí fọkànlá. Mo wá rí i pé bàbá wọ́n mú orí òkè òkun wá fún yín lórí ìjọ yìí, àti àǹpù àti ìmọ́lẹ̀ kan. Bàbá, ìgbẹ́jọ́ kó wà nù pẹpẹ fọ́lẹ́ náà àti ọmọ ìjọ yìí nìkan, ọmọ ìjọ yìí nìkan, kó má ṣàrà tán lẹ̀ ní àárọ̀ ọjọ́ kórè. Ẹjọ́ tó ìtọ́ lọ́rùn ní ibi àánú, bó ṣe kó kéré tó, ẹ jẹ́ kí kó kúnlẹ̀ síbẹ̀. Ẹ jẹ́ kí olùṣọ́ fi aṣọ yẹn, Jésù, ẹ jẹ́ kó fi súre fún yín, kó máa fún yín ní àǹpù yẹn. Àlàyọ̀ tí máa yọ̀ dé, àlàyọ̀ dé, àlàyọ̀ tí máa. Hallelujah. Mo ní orí yẹn, àwọn mọ̀lẹ́kà yẹn, wọ́n ṣe jó láàrin pọ̀tì wọ́n wá bí ìyẹn, wọ́n ṣe ń jó làwọn náà ṣe kí ni wọ́n bá yín jó. Ẹ máa gba lẹ́tà òkè òkun, wọ́n máa fi ayọ̀ ránṣẹ́ wá sí ìjọ yìí. Àwọn ẹjọ́ tó bá dé, ẹ má pọ̀kẹ́tì ẹ̀. Ẹjọ́ tó ní tọ́lọ́run, bàbá mi, bá ìjọ dárí fọkàn náà sà kí ìjọ gbogbo ìjọ wọn rà àwọn oúnjẹ fi sóde fún wọn. Bàbá, ẹ máa mú ìmọ́lẹ̀ kọ̀ọ̀kan àti àǹpù fọ́nrín àǹpù ohun yẹn. Jésù.
Jésù Olúwa wa. Tẹ bára ordinary fọkànlá fún mi, ní gbọ́, mi ní gbà. Kí ni mo sọ láàárọ̀? Níbo lẹ wà láàárọ̀ nígbà tí mo sọ kalẹ̀ wá? Lóbi dúró. Kí ni mo sọ? Mo ní ká ṣọ́ọ̀kì lọ́lọ́run ní kí ẹ rán fún mi lọ́dún yìí. Wọ́n wá ní kí ló sọ fún mi? Ẹni fọkànlá. Ẹni bí o ní payad. Ẹni 7,000. Mo wá ní mi ti lọ ní ₦8,000 payad. Mo ti lọ ti wà lókè. Mi sì fẹ́ wọ́ torí ti yín. Kí ló wá sọ? Ẹni àwọn ará ní. Ẹyẹ olùṣọ́ yìí ò tí ì dé o. Bí mo ṣe ń bọ̀ látòkè, mo ń wá lọ. Nígbà tí màá kọ́ bèrè lọ́wọ́ ẹ̀, mo ní alàgbà ní ìdá ẹ ló wà ní ìsàlẹ̀ òkè. Ẹ mo wá sọ̀kalẹ̀ wá gbà mo bí àjà. Mo wá rí i pé ń bọ ara ń bẹ̀ ń fẹ́ wọnú mi fún, mo ti wá wọnú mi fún. Mo ní alàgbà. Sùtánà tí mo fẹ́ wọ̀ lọ́jọ́ ìkórè, ṣé ìjọ ti ra? Olówó ẹ̀ ti wà lára owó tí ẹ bù. Mo ní sí ọ̀la ẹ̀, mo ní sí ọjọ́ ìkórè lẹ́sẹ̀ fẹ́ lọ́rọ́. Mo pariwo yẹn, mo níbi ilẹ̀ àánú bẹ̀ yẹn. Àṣẹ Ọlọ́run ilẹ̀ àánú ti gbọ́. Wọ́n ti mọ̀ pé bẹ́ẹ̀ lọ́run ti fẹ́ ṣiṣẹ́ yẹn tó. Oh my God. Ah, kì í ṣe Ọlọ́run àjèjì lórí òkè yìí. Ẹ̀yin tẹ́ bá dúró tí ẹ dúró dáadáa. Orúkọ Jésù ló dára fún wa. Àṣẹ ti bàbá. Tọmọ tẹ̀mí ó bà mí. Ayérayé. Bá ọmọ ẹ ṣe gbé ọgbà ọpẹ́ náà lónìí. Olú ìjọ mímọ́, jẹ́ kó yẹ wọn. Ọmọ náà wọ ilé lónìí. Ilé mímọ́ rẹ. Mo dúpẹ́, mo dúpẹ́, bàbá mi, mo dúpẹ́. Ayérayé, mo dúpẹ́, mo jó sọ́tún, mo jó sósì. Mo parọ́ gbúdúgbúdú wá bí ìtẹrímọ̀ rẹ. Pẹ̀lú èso náà, àlàáfíà ọmọ rere wa, ọmọ rẹ Olúwa, ayérayé, bàbá, bá mi wọ ọmọ náà dàgbà. Bá mi wọ ọmọ náà dàgbà. Olúwa, wọ ọmọ náà dàgbà. Mímọ́ sọ fún mi pa Màrí Màlíkà tó máa wọlé wá lónìí ní ìmọ̀pẹ́ àti Fatima, ẹ̀mí mímọ́ olùdùnnú. Bí àwọn náà ṣe fún nínú oore ọ̀fẹ́ rẹ̀ lápá, Olúwa, bá mi ṣe ìwòsàn wọn. Fún wọn ní àlàáfíà. Fún wọn ní àlàáfíà. Àlàáfíà, ó yá, máa dàgbà nínú ògo. Dàgbà nínú ọgbọ́n. Dàgbà nínú ìmọ̀. Dàgbà nínú òye. Ọba ńlá tí ń jẹ́ Jèhófà. Olùgbàlà mi Kristi. Ayé ló tán, Jésù mi lókun. Ẹ bá mi yọ̀, lèmi ṣe ń yọ̀. Ha, mo kà hallelujah o, sọ̀bá mi olóore. Torí pé bàbá pàápàá ti fẹ́ sọ̀rọ̀ tínú.
Ìyá ìyá ti fẹ́ sọ̀rọ̀ tínú. Ìyá bàbá ti fẹ́ sọ̀rọ̀ tínú. Ha! Ṣùgbọ́n Ọlọ́run tí ń jẹ́ èmi ni lórí òkè yìí, ó sọ òkú di àlàyé. Ha! Ògo ni forúkọ mímọ́ rẹ, bàbá. Òpá bídà tó ń sọ mí ní rere. Mo fi èso náà lé yín lọ́wọ́. Ọwọ́ ayé má jẹ́ ó ká. Ọwọ́ oṣù àjẹ́ má jẹ́ ó ká. Ọwọ́ ẹlẹ́mọlógún má jẹ́ ó ká. Arọ́gbà ìbàrá Jésù yìí ká. Ìdàgbàsókè rẹ̀ kò ní bí ayé nínú. Kò ní bí oṣó nínú. Kò ní bí àjẹ́ nínú. Kò ní bí ẹlẹ́bọ nínú. Kò ní bí olóògùn nínú. Babaláwo ìkà fáàkà wòlíì ìkà òní lè palẹ̀ lórí. Orí ọ̀fẹ́ tọ́lọ́run mú wá fún inú ilé náà, ayé ò ní bàjẹ́ mọ́ yín. Ẹ̀mí ìṣọ̀kan tọ́mọdé yìí mú wá wọnú ilé náà lórúkọ Jésù yóò máa bá yín gbé. Àṣẹ ìṣọ̀kan, ìdìdì ìṣọ̀kan tó wá mú tọ̀ yín wá ní ọjọ́ tó ní bí ẹ ti gbé wọnú ilé Ọlọ́run to dedicate her for God. Heavenly King of Glory, we add values of fulfillment unto your life as a family, as a father and mother, in the mighty name of Jesus. And as a church in the mighty name of Jesus. Olúwa, mo dúpẹ́ torí tí ògo náà ṣojú mi. Mo wá fẹ́ yí béèrè fún àwọn tó kù tó wojú rẹ̀ fún ọmọ rere báyìí ní orúkọ Jésù. Ọmọ àlàáfíà oore ẹ̀yẹ tí ṣe tí kì í tán, tí kì í ṣá, tí kì í bàjẹ́, tí yóò bá wọn kalẹ̀, bá wọn kalẹ̀, Olúwa ó yọ gbélé wa lọ́wọ́. Mo sọ̀rọ̀ kan fún bàbá ẹ̀ láàárọ̀ yìí. Mo ní nígbà mo pè é lọ́jọ́ yẹn pé máa sọ̀dá mẹ́wàá ò kì í san. Bàbá èso yẹn sọ̀dá mẹ́wàá sọ bóyá ìdá mẹ́wàá ẹ̀ tí ì pé mẹ́jọ lórí òkè látọdún mélòó tó ti àtọdún gbọ̀n tó ti wà lórí ìjọ yẹn. Ó ní dáàdì mo ń sàn mo ní ẹ́ ó sẹ̀lẹ̀ ẹ̀ sí mi lẹ́ẹ̀mẹ́ta. Bẹ́ẹ̀ ni. Mo sì sọ wẹ́lẹ́ mo lọ olówó àgbò olówó àṣẹ kí ni àgbò tí olówó ọ̀gbà mo bí àwọn tí olówó ọ̀gbà ṣá. Ẹ ọkọ̀ fẹ́ ọlọ́run fẹ́ fi ara ẹ̀ hàn ẹ́ bí òun bí ẹni tó ń tọ̀ wá síbi ìjọ ló fẹ́ fara hàn ẹ́ ni. Olú fara hàn ẹ́ yẹn ni ó wá ó sá eré yẹn kàbàkàbà, yes. Ó rù sórí bí ògbìgbò nígbà mo ní àwọn ọmọ ọmọ mi yọ náà mo á rọ àdúrà sí i, yes. Àlàáfíà tí wàá bá wọn gbé, àlàáfíà náà kò ní di fíafíà, kò ní bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́. Gbogbo ẹ tẹ́ ń jẹ̀dá mẹ́wàá tẹ́ ń jẹ́ tẹ́ ń lọ́ mì, ìtumọ̀ ẹ̀ nìyẹn o. Olówó gbowó ẹ, olówó gbowó. Orúkọ Jésù Kristi, ìdààmú ò ní dé bá yín, ikú òjijì ò ní pa ọmọ yín lọ́wọ́. Àlàáfíà Ọlọ́run á fara hàn yín, á sì fara kàn yín, yóò máa bá yín gbé. Mi ò kúkú mọ ọ̀rọ̀ pa bẹ́ẹ̀ lẹ ṣe ń rojọ́ mi kiri, ń sọ tẹnu mi. Tó bá yẹ kó ṣe, tó bá ṣe, ń sọ fún ẹ pé wá nemesis ẹ̀wọ̀n rèé. Wá fòkun fọlọ́run lónìí wípé ọmọ o, ọmọ mo ló ń gbẹ́jọ́, Èdùmàrè ló fún mi lọ́mọ yìí o, mo ló ń gbẹ́jọ́. Àmín o, ọmọ rere ni yóò sẹ̀yìn lè wá o, àmín o. Kíkú má pọ̀ mọ́ àwa lọ́wọ́ wa o, àmín o. Ọmọ rere ni yóò sẹ̀yìn lè wá o, àmín o. Ẹ ti gbé ọmọ náà jó lónìí ní orúkọ Jésù. Ní àṣálẹ́ ọjọ́ alẹ́ yín, ọmọ náà yóò gbé yín jó. Òṣàlẹ̀ òṣà yóò gbé yín jó. Bí bàbá bí ìyá yóò gbé yín jó. Ẹ ò ní mọ̀ pé ọmọ náà. Ẹ ti mọ̀ bẹ̀rẹ̀ rẹ̀, ẹ ò ní mọ̀ pé ọmọ náà. Ọmọ náà yóò dàgbà, yóò dògbò. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Orúkọ ọmọ yẹn, ọmọ yẹn ló ṣe géètì yẹn. Máa sọ àṣírí kan sí lónìí tí ẹ ò mọ̀. Má gbé sílẹ̀. Gbogbo yẹn rí everywhere ló ti ń wàásù, ó tún lọ wàásù lọ́dọ̀ rẹ̀. Àwọn nǹkan kan tí mo fẹ́ kẹ́ mọ̀ lẹ́nìí yìí. Mo bèrè lọ́wọ́ Ọlọ́run, mo ní Olúwa, ṣé ọmọ yìí máa yè? Ọlọ́run ní kí n má bẹ̀rù, ló máa yè. Ó ní kí n lọ fi orúkọ ẹ̀ ṣe géètì yẹn. Tí bá ní lọ bá bàbá ẹ̀, ó sì sanwó ìdá mẹ́wàá náà. Tí bá ní pé màmá ẹ̀ kò tí ì ṣiṣẹ́, ó sì ń wá iṣẹ́ ni. Jésù yóò yẹ yín kalẹ̀, ẹ ó dàgbà nínú ògo.
Susanna, ìwọ náà gbé bá ọpẹ́ lónìí lórúkọ Jésù. Àṣírí pẹpẹ kì í tú. Ó ti daṣọ fún pẹpẹ. Kí lórúkọ ọmọdé? Ọmọdayọ̀ ọmọ Lisa, lórúkọ Jésù, ọ̀rọ̀ adaṣọ àṣírí bò wọ́n. Ilé ọlá, ilé ayọ̀, ilé ògo, ilé ìbùkún, ilé ìdíṣe ìgbéga, Olúwa á tì ẹ́ síbẹ̀. Susanna, Olúwa gbé ọ lọ síbẹ̀. Ògo ọ̀run á di mímọ́, ayọ̀ gbàlà yóò jẹ́ ìpè wa. Mo gbàdúrà fún Susanna ọmọ Olóyèdè Àmùrè, wọnú ògo tuntun lọ. Ilé ọlá kó lọ kó tarí rẹ síbẹ̀, kò rí àánú lágbà, kò rí ògo rẹ lò, bẹ́ẹ̀ ni yóò rí, kò ní yí padà. Èmi náà, ọmọ kékeré tó lọ fi sàárè yín, mi ò ọ̀rọ̀ sọ, kò sẹ́ni tí mi ò lè bú. Lórúkọ Jésù, látòrí lọ, mi ò ní bú áńgẹ́lì. Mo lè bú oṣù àtàjẹ́ o, mi ò ní bú áńgẹ́lì. Ẹ̀mí mọ́ Ọlọ́run yóò rọ̀bà yí mi ká. Ẹnu mi ò ní pa mí. Ṣàmì, ẹnu mi ò ní pa mí. Ẹnu mi ò sì ní kó bá mi. Ibi rere tí mo lọ, Olúwa mú mi débẹ̀. Ògo ni fún Kristi lókè ọ̀run. Dídùn dídùn là parí olóyè. A kì í foyin sẹ́nu ká tutọ́ rẹ̀ lọ. Ẹ̀mí mímọ́ olùtùnú lọ́fíńdà àti tíṣe ọṣẹ àbùfọ̀rẹ́ kí ilé rẹ̀ ba lè máa dán, káṣọ pẹpẹ lè máa dán, káṣọ lòṣọ́ lè máa dán ní orúkọ Jésù. Bàbá, gbogbo pàtí ìfàsẹ́yìn ojú kan ha bí ogun tó lè wà lórí ilẹ̀ ìlérí ayé ọmọ rẹ̀, Olúwa gbáà jáde, gbáà dànù. Fi oríire ṣèkẹ́ ọmọ rẹ̀, fi oríire ṣèkẹ́ wọn, fún wọn láṣèkẹ́ wọn, fẹ́ni tó rà mí lákàṣe, Olúwa fún oríire ṣèkẹ́ rẹ̀. Òótọ́ lọ́fíńdà túràrí àti ìmọ́lẹ̀ lọ́kùnrin wá pẹ̀lú owó. Owó kì í tán nílé ajé, kò ní káwọ́ ná. Ẹ ní ná kàtàkàtà rí mi. Ògo ni fún Kristi lókè ọ̀run. Ọ̀gá ẹ̀yọ́ olùṣọ́àgùntàn tó gba apá ní orúkọ Jésù yóò yẹ yín lálẹ́. Ọkọ̀ ìyá balẹ̀, ìyanu á ṣẹlẹ̀. Àti Fatima, àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé. Ààbò Ọlọ́run yóò wà lórí yín. Gbogbo àwọn ọmọ yín, wọ́n ti yàn wọ́n yanjú lórúkọ Jésù, wọn ní kíkó òjijì. Gbogbo ọ̀run yóò fara hàn. Jésù Olúwa wa. Àmín, àmín, Jésù. Ta ló ní ṣe? Hosanna, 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 Hosanna. Méje. Ebenezer, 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 Ebenezer. Ẹ jọ káwa tó forí balẹ̀. Mo ní ìdí 5,000 nínú bàtà.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.